وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Òun ni wọ́n máa ń pè ní al-Kubra, Gazwatu Badrin al-Kubra. Ìyẹn ni pé Badiru tí wọ́n ti jà ń jò nínà wọ́n ti já, àmógun ti Badiru yìí ogun ńlá ni o. Àmọ́ èyí tó já kọ́kọ́, òun ni Imam Ibn Kathir kọ́kọ́ wí fún wa yìí. Òun ni thumma kharaja ba'daha, ìyẹn pé lẹ́yìn Gazwatul Ushara yìí, Annabi tún jáde bi nahwi min ashara. Kọ́dà àwọn tí ń bẹ pẹ̀lú Annabi ń jọ náà wọn ò ju 10 lọ. Ìyẹn ni pé gbogbo ìgbésẹ̀ Annabi wa Muhammad sallallahu alaihi wasallam kìkẹ́ ẹ̀kọ́ àtọgbọ́n àti ìlànà ló jẹ́ fáwa ọmọlẹ́yìn rẹ̀. Kìí ṣe pé ńgbàtà bá tó wá pọ̀ látò jí sí Ọlọ́run. Èyí tó bá ipá wa díẹ̀ náà ló nílò káwa díẹ̀ náà jáde. Odidi ogun Bádírù alákọ̀ọ́kọ́, àwọn mélòó ló wà pẹ̀lú Ànábì? Èèyàn 10 péré. Ńgbè pẹ́nu tí wọ́n nídìí ńgbà wọn náà nù. Kìí ṣe pé káwá pé bí tí èèyàn 10 ti tó, kápá bí ká pé 30, àbí ká pé 50, àbí ká pé 100. Mo ti ṣàlàyé fún wa, mo ní kọ́dà ń tà ń pè ní ogun jihadu fi sabilillah. Ó láwọn àyè kan tí tó di pé gbogbo wa ló sọ̀ranyàn fún. Èyí tó pọ̀jù ni pé okay. Èyí tó pọ̀jù ni pé kó ṣe pé wájíbù fardun alal kifaya. Ìyẹn ni pé tó ṣe pé báwọn díẹ̀ bá ti dìde, tí wọ́n bá ti dìde sí nǹkan ni, dandan kí gbogbo owó dìde ò sí mọ́. Irú ẹ̀ ni èèyàn 10 nínú àdúrà àwọn tí ń bẹ ní kíní, tí ń bẹ nínú Madina. Kìí ṣe èèyàn 10 ní ń bẹ Madina, àmógun ni ò tí ì di kíní, fardu àìní. Káwa náà sì máa fi èsì yíhun inú tí a máa lò tí ò fi ní dàbí ìgbà tó pé ní à ń waste energy, à ń waste resources. Ibi èèyàn 10 bá tó tí wọ́n ká, kò nídìí kí mẹ́rin ó lọ, kò nídìí kí márùn ó lọ. Kó wá dàbí ìgbà tó pé ní àfi kémi náà débẹ̀ o, àfi kémi náà débẹ̀ ò sínú ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa, sallallahu alaihi wasallam. Lópin ìgbà tí nǹkan yìí tó bá sì wà ní fardu kìfáyà, ìyẹn ni pé fardu tá a pé eléyìí ṣe gbogbo wa ló jẹ́ dandan fún. Báwọn kan bá ti lọ, Alhamdulillah. Torí náà ààrẹ kọ́ náà kọ́ bí eléyìí. Kí ló fà ń tà Ànábì fi jáde fi ghazwati Badrin al-ula? Òní parákùnrin tá ń pè ní Kurz ibn Jabir al-Fihri. Òun ni ó wá àtáàkì ibi táwọn mùsùlùmí tí wọ́n ń kó àwọn ẹran ọ̀sìn wọn sí, agara ala sarhil Madina, ibi táwọn ẹran ọ̀sìn tí wọ́n ti ń jẹ kókó, tí wọ́n ti ń sẹ̀mí. Arákùnrin kèfèrí yìí ó wá àtáàkì ibẹ̀. Ànábì sì gbọ́, sallallahu alayhi wa sallam. Eléyìí ni lẹ́sẹ̀kẹsẹ̀, àjẹ́pẹ́nu àwọn tí ń bẹ ń tòsí tá Ànábì rí náà ló ní, "A, bismillah." Wọ́n jẹ́ ọmọ 10, fatalabahu, Ànábì wá lé pẹ̀lú àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí, wọ́n lé Kurz bin Jabir. Fabalaga wadiyan yuqalu lahu Safwan fi nahiyati Badr. Ànábì lé títí tí wọ́n fi dé ààyè kan tá ń pè ní Safwan lọ́nà bí tí ìlú Badiru wà. Fafatahu Kurzun, níbẹ̀ òun ni ò ti rí Kurzu mọ́. Ṣe mọ̀ bí gbà tí èèyàn léèyàn, òun ní lọ, òun ní lọ òun. Ńgbà wọ́n débí wọn ò mọ̀ bí ó lọ mọ́. Ìyẹn ni pé ọbọmọ wọn lọ́wọ́. Ó ṣe kíni? Ọbọmọ wọn ní ọwọ́. Fatahu Kurzun. Faraja'a, ibẹ̀ náà l'Ànábì sì ti padà. Kò sógun mọ́nu, sallallahu alayhi wa sallam. Wa qad kana istakhlafa ala al-Madina. Lọ́jọ́ yìí, ta l'Ànábì fi kalẹ̀ sílùú Madina kó járólé? Òun ni Zaid ibn Haritha radiyallahu anhu. Zaid ibn Haritha yìí, òun ni wọ́n máa ń pè ní pìlẹ̀ ní Zaidu ibn Muhammadin sallallahu alayhi wa sallam.
Káṣẹ Ọlọ́run tó dé pé ẹ má pẹ̀ nìkan ní ọmọ ẹni tí èsẹ́ tó bí má. Ud'uhum li abaihim. Ẹ pè wọ́n pẹ̀lú ọkọ bàbá wọn. Ànábì gan lọ́lọ́run fi jẹ́ òfin yìí sallallahu alaihi wasallam. Ìtàn Zaidu ọ̀pamọ́, ìta ànábì ṣe fún ó tó kí wọ́n pé ọmọ ànábì ni sallallahu alaihi wasallam. Ìyá ńlá wa Khadija ẹrú rẹ̀ ní Zaidu. Ìyá ńlá wa Khadija tó ti gbà fàfà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìyàwó rẹ̀ radiyallahu anha. Òun ló wá yọ̀ǹda Zaidu fún ọkọ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa ní wọ́n má wulẹ̀ jẹ́ ẹrú mọ́, wọ́n náà máa jẹ́ kíni, mọ́ ọjọ́ ọmọlúàbí. Báwọn èèyàn bá wá pé kọ́dà èyí ò nìkan kọ́, nígbà Zaidu ó tún fẹ́yàwó, Ànábì ló fẹ́yàwó fún nínú Kùrẹ́ṣù, nínú ọ̀ràn Kùrẹ́ṣù. Ìyá ńlá wa Zainab bintu Jahshin, òun là Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló fi fún Zaidu ẹrú tó bọ́kùn ní ọrùn rẹ̀. Ànábì tún wá fẹ́ràn ẹ̀ púpọ̀ débi pé kò sí tá pé àlàjẹ́ wo ni wọ́n mọ Zaidu sí gbogbo gbòrò Madina. Òun ni kí wọ́n pé, ṣé Zaidu nu hibbu Rasul, hibbu ar-Rasul. Ó ààyò Ànábì, ẹni Ànábì fẹ́ràn, ó sì fi dókọ fún. Kọ́lá ń gbà tí Zaidu tún bímọ, òun ló bí Usama ibnu Zaidin radiyallahu ta'ala anhuma. Ó kọ tí wọ́n ń pè bàbá rẹ̀ náà, wọ́n tún ń pè òun náà. Bí wọ́n bá kí Usama wa ní hibbu rasuli ibnu hibbi Rasul. Àyànfẹ́ Ànábì, ọmọ àyànfẹ́ Ànábì. Àwọn tí ìpìlẹ̀ wọn jẹ́rú nù o, olówó wọn ò ka olówó pòun lànábì fẹ́ràn jù, wọn ò ka onípò ọmọ olóyè pòun lànábì fẹ́ràn jù. Àmọ́ ẹrú tí ìpìlẹ̀ rẹ̀ jẹ́rú, èyí ń fi hàn wá pé ní inna akramakum indallahi atqakum. Irú àpẹẹrẹ ńláńlá báyìí, ìyá ńlá wa Aisha radiyallahu anha, òun náà máa fi lélẹ̀ fáwa mùsùlùmí. Tá a pé ta ni the best friend ìyá ńlá wa Aisha, òun là ń pè ní Barira. Tá a pé a ọ̀rẹ́ kòríkòsùn, ọ̀rẹ́ wọléwọ̀de, àbí gbogbo ń tá a rí a pé, ta lọ̀rẹ́ ìyá ńlá wa Aisha radiyallahu anha, òun ni Barira radiyallahu anha. Barira yìí sọmọ olóyè ni, ọmọ olówó ni, ẹrú lòun náà ń gbòòrò Mẹdínà. Kọ́dà ìyá ńlá wa Aisha ló padà sanwó orí rẹ̀ pé ọ̀rẹ́ mi, wọ́n náà kú olóko ẹrú. Ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìyàwó olórí orílẹ̀-èdè, ìyàwó aláṣẹ gbogbo ìlú, àwa wọ́rẹ̀ ayò rẹ̀, àwa kan ọjẹ́ kíni? Ọjẹ́rú. Inna akramakum indallahi atqakum. Ẹni ó dáa jù, ẹni ó lápọ́nlé jù nínú ẹ̀yin ọmọ Ànábì Ádámà lọ́dọ̀ tọlọ́hun o, òun lẹni ó bẹ̀rù Ọlọ́run jù. Òun lẹni tó ṣe kíni? Tó bẹ̀rù Ọlọ́run jù. Ọlọ́run mọ́sá bá wa yọ́nú sí ìyá ńlá wa Aisha àti gbogbo àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wa ba'atha Sa'd ibn Abi Waqqas, ibn Abi Waqqas radiyallahu anhu fi Talabi Kurz ibn Jabir. Lẹ́yìn ìgbà tá Ànábì padà, ńgbà ó dé Bádúrù tí ò rí Kurzu mọ́, Ànábì tún wá ronú pé àmà lápèjúwe bọ́yọ́ sápamọ́ ni, àbí ọgọ síbì kan, irú tó ṣe lẹ́yìn tẹ́lẹ̀ ni tí ó tún padà wá ṣe kíni, tí ó tún wá ṣe inú ọgbọ́n ogun náà nù. Ó rí pé ibi òun gọ sí, gbogbo bí ó bá wà, yóò sáré pé àwọn tí ń lé òun ti padà. Àmọ́ Ànábì wá padà rán ẹlòmíì sallallahu alaihi wasallam pé kò ní fura mọ́ pé yóò ní àwọn ti gbàgbé tòun. Bọ́bá láburú kan tí ó ṣe o, ìrẹ Sa'd ibn Abi Waqqas, ìwọ wá lépa rẹ̀ lọ. Nínú rìwáyà míì, wọ́n ní ẹlòmíì yàtọ̀ fún Sáàdù ní Ànábì rán. Àmọ́ èyí tó rinlẹ̀ ni pé ńgbà tá Ànábì padà tán, Ànábì tún ṣe kíni? Ó tún rán ẹnìkan pé kó lépa Kúrúzù. Tẹni tó yẹ pé ní láìṣẹ̀ láìrò lọ́mọọmọ ní wọ́n àtáàkì ibi àwọn mùsùlùmí tí ń daran wọn jẹ́ tí ó fẹ́ ṣe wọ́n ní sùtá. Torí náà ní kúkúrú, eléyìí ni wọ́n ń pè ní Gazwatu Badrin al-Kubra. Lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ Ànábì jà ń bẹ́? Ànábì ò jà.
Àmọ́ òun náà di kíni? Ó di gazuwa, torí pé Ànábì jáde pẹ̀lú àníyàn pé ọ̀tá Ọlọ́run yìí á bàjá. Kìí ṣe àléébù ká bọ́tọ̀ Ọlọ́run jà, òun náà ń bọ́ Ọlọ́run jà. Ẹni tí máa ń bá Ọlọ́run jà, àwa tá a la tẹ̀lé tọlọ́run, tá a jẹ́lẹ́sìn Ọlọ́run, ọba ìpé jà ni a fi dẹ́kun aburú rẹ̀, kò láìfí o. Pẹ̀lú ẹ̀kọ́, pẹ̀lú òfin tí Ìsìláàmù là kalẹ̀. Kọ́dà bá bá jagun náà, ó lófin, ó létò, ó lẹ́tọ̀ọ́. Ta ní kéde ogun? Òun lólórí mùsùlùmí. Kò sí lọ́wọ́ ẹnì kankan, kọ́dà bọ́jà fa. Olórí mùsùlùmí ni ó wọ̀tún, ni ó wòsì dá tó kù ní pé nakhruju jihadan fi sabilillah. Bẹ́yẹn bá wà lójú ogun náà, inú òfin, ta ní ó ní òfin, ó létò. Ẹni tí ó bá jà ìdọ́dọ̀ wọn o. Òun ni wọ́n fi lá Ànábì sallallahu alaihi wasallam ń kọjá lọ lójú ogun kan, wá rí arábìnrin kan tí wọ́n pa. Wọ́n ní, "À, irú eléyìí àì pa wọ́n," sallallahu alaihi wasallam. Inú hadithi mi, Ànábì láì pọ̀ méke, àì pa arúgbó. Kódà nínú hadithi kan, Ànábì ní ẹni ó jẹ́ àfáà ṣọ́ọ̀ṣì, pásítọ̀, wòlíì, tó wà lórí òkè, bí wọ́n ti máa dúró lórí òkè ń jọ̀hún tí ó mọ kíní ń lọ nínú ìlú, àìgúnkè lọ bá, kò sí ń tọ́kàn òun, òun ò ṣe kíní, òun ò kó nira bá wa. Gbogbo eléyìí kò sí ìlànà ogun kan tó ṣó ìka ẹ̀mí ọmọlàkejì kún, tó sì ṣó ká preserve right ẹni tí ó bá wa jà bí èyí tá Ànábì là kalẹ̀ sallallahu alaihi wasallam. Àmọ́ ká gbẹ́ni tí ń bá wa jà káwọ́ má bá jà, ọ̀rọ̀ ránran òun nù. Òun là ń kìlọ̀ fáwọn tó fẹ́ yọ jihadu kó nínú Ìsìláàmù. Ànábì ní dharwatu sinamihi aljihad. Ntọ́ ga jù tá a máa rí nínú àlámà pé àwọn mùsùlùmí ní Ìsìláàmù ń bẹ yín àhín, òun ni bí jihadu bá dé wọn má sá o. Torí náà kìí ṣe gbogbo ìgbà là á jà, àmọ́ bíjà bá dé, a lè yọ ìjà kó nínú kíní, kó nínú tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọjọ́ jẹ́ pé Ànábì gan fún rẹ̀, ẹ̀mẹ́ ló wọ́n là Ànábì jáde, ẹ̀ẹ̀mẹ́kàndínní ogún. Ǹjẹ́ gbogbo ẹ̀ náà ló wá fi jà? Gbogbo ẹ̀ náà kọ́. Torí náà, Ọlọ́run kó máa ṣàlékún kí á ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Hadha wallahu a'lam. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Na'am. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Umar, lọ mú omi bottle water wá. Ṣé o lè kọjá ní òjò? Naam.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ bá wa sọ, tá a ṣe mọ̀ nísìnyí pé bí àwọn èèyàn ṣe ń jagun nísìnyí yàtọ̀ sí bọ́n ṣe ń jagun nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Tá bá rí bọ́n ṣe ń jagun nísìnyí, tó wá jẹ́ pé bóyá airstrike lọ́ lò àbí nǹkan kan tó wá lọ kọlu
àwọn tí a gbọ́dọ̀ pa.
Tí a gbọ́dọ̀ pa.
Naam.
Bóò ni ìdájọ́ ẹni tó bá ṣe irú nǹkan báyìí?
Naam. Gbogbo ibi ni ṣẹ̀ríà ti jẹ́ ó yé wa pé n tí a bá dà níyàn láti ṣe, òun lọ́lọ́run ó mú wa fún. Yàtọ̀ fún èyí tí a ṣèèsì, àbí kò sí bá ti fẹ́ rí n ta dà níyàn yìí ṣe, kò sọ́gbọ́n tá fi lè yẹ nǹkan yìí, àbí ká ṣe nǹkan yìí la fi rí n tí a fẹ́ ṣe tó sì bá lànà tọ́lọ́run mu. Òun lọ́jọ́ jẹ́ pé lódodo bá fà ti wí lónìí, níjọ́un ẹ mọ̀ pé ogun idà, ogun ọfà, èèyàn mẹni tóun ṣe kíni, tóun tágẹ́tì. Àmọ́ ogun pé à ń yin bọ́m̀bù, à ń ju missile, síbẹ̀ náà èèyàn gbọ́dọ̀ máa tágẹ́tì ẹni tá Ànábì tọ́lọ̀ ní a máa tágẹ́tì. Mo rò pé ó ti yé. Àmọ́ tá a bá wá rí pé ní kò sọ́gbọ́n rẹ̀ tàbí hit tágẹ́tì wa, lẹ́yìn táwa ti gbìyànjú gbogbo bá a ṣe ní jẹ́ kó pa àwọn tí kò yọ pa lára, èyí òun ni ò láìfì. Èyí òun ni ò ṣe kíni, ni ò láìfì. Innamal a'malu binniyat. Àmọ́ o, Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé ní inú òfin tiwa o, ká máa pa àwọn èèyàn indiscriminately láì ṣe yàtọ̀ ẹni ọkàn àtẹni tí ọkàn, kò dá, kò bá ṣẹ̀ríà mu. Òun lọ́jọ́ jẹ́ pé nínú tí ó dá, òun ni à ń di nǹkan mára, suicide bomber, wọ́n á lọ inú ọjà, àti ẹni tí ọmọ ń tó ṣẹlẹ̀ àti ẹni tí ọmọ ń tó ṣẹlẹ̀, gbogbo yìí wọn bá ṣẹ̀ríà mu. Òun làwọn àlùfáà fi ní ìmá di nǹkan mára, ṣe bí ìgbà tá a fẹ́ rajà, bí ìgbà tá a fẹ́ kírun ní mọ́sálásí. Ẹ̀hàn pẹ̀lẹ́. So wọ́n lọ tako lànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wallahu a'lam. Naam. Naam. Inú ẹsẹ̀ rẹ̀ dáadáa.
Ní àdìs tó sọ tó ń ka àwọn tí wọ́n wà àlùjánnà tó wá dé orí Uthman tó wá fi ṣùgbọ́n sí.
Torí gíní?
Tó fi ṣùgbọ́n sí pé ààyè pé Uthman wọ àlùjánnà.
Naam.
Ó ní Uthman wọ àlùjánnà.
Naam. Naam.
Náà wọ́n fẹ́.
Kìí ṣe báwọn làdíìsì wí. Bára àdíìsì tẹ́ ń wí ni pé Abubakar kanlẹ̀kùn, ó ṣe istidhanu, wọ́n ní Ànábì ní ẹ wí fún pé bashiru bil janna. Àbí? Umaru náà ṣe bẹ́, bashiruhu bil janna. Ńgbà wá kan Uthmanu náà, Ànábì ní bashiru bil janna ala amrin yusibu. Fóun náà ní ro pé yọ́ wà àlìjánà, àmọ́ o, lórí àdánwò kan tí ó bá o. Èyí wọ́n ṣe pé ṣùgbọ́n kọ́, àlàálà Ànábì wí pé àmọ́ tí ò ní wá ń rọrùn o. Nǹkan kan yóò ní sùúrù, àdánwò kàn án, àmọ́ Ànábì ní wọ́n bàṣárọ̀ òun náà pẹ̀lú kíni, pẹ̀lú àlìjánà. Lódodo, Uthman bin Affan, wọ́n lé síjì lórí ilé rẹ̀, wọn ò jẹ́ ó jáde fáìmọye ọjọ́ títí wọ́n fi wá wọlé bá, kọ́dà wọ́n ní ń ké Al-Qur'an al-Karim lọ́wọ́, wọn ò sì kùnlá pé ó sí Al-Qur'an ń ké lọ́wọ́ náà, síbẹ̀ náà wọ́n pa. Torí náà eléyìí ìtumọ̀ rẹ̀ nù, tá Ànábì ń wí nù, sallallahu alayhi wa sallam. Ọlọ́mọsà bá wa yọ́nú sí gbogbo àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam.
Assalamu alaikum.
Wa alaykum salam.
Ìbéèrè tèmi lórí ọ̀rọ̀ ìrun,
Naam.
lórí ọ̀rọ̀
Naam. Naam.
So, ní mọ́lá súnmọ́ mo ti fẹ́ béèrè Ọlọ́run ní kí n ní àǹfààní.
Naam.
So, lórí ọ̀rọ̀ jámù. Ẹlẹ́ẹ̀kejì, kọ́sírù náà tún fi ẹ̀gbẹ́ kín.
Naam.
Pé kọ́sírù, a mọ̀ pé tó wà ní sórí wọlé sí.
Naam.
Èèyàn wá bọ̀ láti ìlú Èkó yẹn.
Naam.
Èèyàn dé bí irú bóyá first toll gate. So, 2 ti lọ lù, àbí 2 sí ẹ̀ ti lù. Wọ́n wá wọlé epo. Sí táìmù yẹn náà lè ṣe jámù náà báyẹn náà? Tó sì jámù zúrì àti asiri torí pé láti bẹ̀yẹ sí Ìlọrin yóò máa tó nǹkan bí 7 kí wọ́n tó wọlé.
Naam.
Tí èèyàn bá tún ń bọ́ hold up ní Ìbàdàn.
Naam.
So, èyí ló fi ẹ̀gbẹ́ kí jámù. Torí jámù ní ó ti fẹ́ tó bí oṣù kan báyìí tí òjò rọ̀ ní nǹkan bí 12 lòjò rọ̀ ní ọjọ́ yẹn.
Naam.
So, òjò yẹn sà rọ̀ nǹkan bí 1. So, a sà kí zúrì ní ọ̀dọ̀ wa. Àwọn kan wá wá pé, ó yẹ ká lè kí jámù zúrì àti asiri. Ah, zúrì àti asiri tí asiri sì lọ tó tó bí wákàtí 3 sí ìsìn. Ẹ bá sì lọ ṣọ́ọ̀bù àdé, ẹ bá ń gbàbẹ́ lọ sí ilé. Ó fẹ́ dá mùṣkílà kalẹ̀ ní Ìrìn àjò kan ní post office níbi tí, tí jámù.
Lẹ́rìnrìn àjò lẹ́wà àbí? Ok. Ọ̀dà.
Kọ́sírù náà kàn fi ẹgbẹ́ pẹ̀lú jámù tí ó
Ọ̀dà. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ṣe rí ìdájọ́ méjì, ó níbi tí wọ́n ti máa papọ̀, wọ́n yé sí papọ̀ ní àwọn ibòmíì. Kí ni ìdájọ́ méjèèjì náà? Aljamu wal-qasr. Ká jan ìrun méjì pọ̀, ìdájọ́ kan nù. Ká dí ìrun olópo mẹ́rin kù sí méjì, ìdájọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì. Níbì kan wọ́n máa wá papọ̀, tó pé bẹ́yàn bá ti láǹfààní eléyìí, eléyìí náà ó ṣe kíni, Yóò kún ọ̀nà kan péré náà sì ni. Òun ni inda safar, inda as-safar. Bẹ́yàn bá wà lórí ìrìn àjò nìkan ní ma láǹfààní kíni, ní ma ní àǹfààní méjèèjì. Yajma' wa yaqsur. Yóò combine ìrun asiri àti dúrí, magriba àti ìṣáì, yóò sì dí èyí tó jẹ́ mẹ́rin bẹ́ẹ̀ kù, yóò di kù sí mélòó? Méjì. Sẹ̀rí téèyàn bá ti sí lórí ìrìn àjò, ọ̀kan ti yọ. Ẹ mo ti wí fún yín, àwọn méjèèjì papọ̀ àfi kíni? Àfi ń gbó, àfi ní ìrìn àjò. Ìyẹn ni pé béèyàn bá ti sí lórí ìrìn àjò, ọ̀kan gbọdọ̀ ti ṣe kíni? Ó gbọdọ̀ ti, èwo ní ó yọ? Òun ni kọ́sùrù. Kò síbi táà tí sọ̀run mẹ́rin di méjì tí ẹ bá ṣe pa wà lórí ìrìn àjò. Ìyẹn ni pé kódà bí èèyàn bá láǹfààní àti ṣe jámù nílé, kò gbọdọ̀ ṣe kíni? Kò gbọdọ̀ ṣe kọ́sùrù. Èyí mo fẹ́ kí kọ́kọ́ yé. Now, ìbéèrè yín méjì ni. Jámù lórí ìrìn láago 1 tí zúrì ti wọlé. Méjèèjì ló sàbátà nù súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àrínú àhàdíthù tí wọ́n lá Nábì ṣe ń tà ń pè ní jámù takdim. Ìyẹn ni pé yó kírun méjèèjì lásìkò ìgbà tí ìrun alákọ̀ọ́kọ́ wọlé. A sì rí nú ẹ̀rí tó ní yajma'u jam'a ta'khiri, yóò kírun méjèèjì nígbà àsìkò ìrun ti ẹlẹ́ẹ̀kejì. Kò sí èyí téèyàn ṣe ń bẹ́ léyìí tí ó fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn onímímọ̀ tí ó lálàáfíà. Apá kan nínú àwọn onímímọ̀, àǹgbà sì ti rẹ́rìí, kò sọ̀rọ̀ ń bi èyí ń mọ́nù. Àwọn lọ́dọ̀ àwọn madhhabi al-Imam Abi Hanifa, àwọn máa ṣe jámù ta'khir, wọ́n yẹ ṣe jámù takdim. Àmọ́ ńgbà tí rẹ́rìí pé méjèèjì náà l'Ànábì ṣe sallallahu alaihi wasallam, ìgbìyànjú ni kò wúlò mọ́nù. Ọlọ́run fún wọn ládàá pé wọ́n gbìyànjú, àmọ́ àdíthì kọjá gbìyànjú ẹnikẹ́ni. So, bọ́ bá rí bẹ́ẹ̀, bí zúrì bá wọlé ní lápèjúwe 12 minutes to 1, zúrì wọlé ní 12 minutes to 1, àmọ́ 1, 1:30, 2, àsìkò zúrì náà ni, ẹni tó bá ní làlúrí. Ó ti yé, lójó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ńgbà tí ó tọ́lọ́run ó fún lásìkò oorun, òòrì ẹ̀ẹ̀mejì ní Màláíkà Jibrilu wá. Ó wá níjọ́ alákọ̀ọ́kọ́ láti sọ pé gbà tí ìrun bẹ̀rẹ̀. Ńgbà ó dijọ́ ẹlẹ́ẹ̀kejì, kò wá nígbà tó wá lánàá òun, ó fún láyè díẹ̀. Ó wá wá nígbà míì tí ń fi ń sọ pé nítọ̀ ńgbà tó bẹ̀rẹ̀ ní, ńgbà tó sì ṣe kíni, ńgbà tó parí ni. Sẹ́rí lópin ìgbà tí zúrì bá ń bẹ ń ta ni, lásìkò zúrì, tálásàrì ò tí wọlé, bẹ́yàn bá mú zúrì àti asírí pọ̀, kí ló ṣe ni? Jámù takdim, jámù takdim. Bí ó bá fi wá kí tó fi di pé àsìkò zúrì lọ, tásìkò asírí wá wọlé, kí ló ṣe ń? Jámù ta'khir. Torí náà bó ti jẹ́nu. Ẹ wá rí ti jámù tẹ̀ntí ń bẹ ńlé tí ó rìnrìn àjò. Àwọn tí ń máa jẹ́ kéèyàn láǹfààní jámù pọ̀, ó yàtọ̀ fọ́rọ̀ tí ó rìnrìn àjò téèyàn bá wà nílé. Inú èyí tí ó clear, òun ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí hadithu ọ̀pọ̀lọ èyí tó jù kan lọ́nà àwọn sọ̀hábà, minhum Ibn Abbas radiyallahu anhuma. Òun ni pé inú tá Ànábì gbà wá láyè ká torí ẹ̀ ṣe jámù, òun lòjò. Òun ni kíni? Òun lòjò. Àwọn àlùfáà wá wo hadith Ibn Abbas radiyallahu anhu. Ibn Abbas wọ́n ní ń sọ̀rọ̀ lọ́wọ́ ní gbòòrò Madina ńjọ́ kan, àsìkò òrùn wá tó. Ẹnìkan wá ń sọ pé, "As-salat, as-salat, ya Ibn Abbas." Bí a, Ibn Abbas, ìrun tó, wọ́n lá Ibn Abbas ò dá lóhùn. Ńgbò tún wá rìpíìtì rẹ̀, wọ́n ní Ibn Abbas wá ní, "Atu'allimuni as-salat, ìwọ ló máa kọ́ mi ní Ìrun. Mo búra pé mo rí lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Jama'a Rasulullahi sallallahu alaihi wasallam min ghayri khawfin wala matar. Min ghayri khawfin wala matar. Ànábì náà jàrún pọ̀ rí tí è ṣe pójò rọ̀, àjẹ́ pé nínú ìpìlẹ̀ tá a ti mọ̀ ní kíni, mo fi ní àgbọ́yé nínú àdíthì Ibn Abbas yìí náà, òjò rírọ̀ ń bẹ nínú tó lẹ́rìí pé àtorí ẹ. Ibn Abbas wá ní kọ́dà Ànábì jàrún pọ̀ láì ṣe pé kíni, láì ṣe pójò rọ̀. Wala khawf, wọn ò sì sí lójú ogun, torí pé nínú téèyàn fi lè torí ẹ̀ ṣe kíni, jàrún pọ̀ náà ní bí wọ́n bá wà ní kíni, lójú ogun. Nígbà táwọn tó gbọ́rọ̀ yìí wá, àwọn náà gbá, kí wá ló dé? Wọ́n ní arada alla yuhrija ummatahu. Arada alla yuhrija ummatahu. Ànábì ò fẹ́ kí ìnira ó bá àwọn àlùmọ̀ rẹ̀ ni. Ìtumọ̀ ẹ̀ nípa àwọn circumstances míì lè wá bí àwọn àlùfáà ti múnu pé kìí ṣe òjò, kìí sì ṣe kíni, kìí ṣe ogun nìkan. Arada alla yuhrija ummatahu, pé èyí tí ó wà di pé, àfi ká sì fi kíní ilẹ̀ nísìn ká sáré lọ kírun. Pé bóyá ń tà Ànábì ò fẹ́ nù ló fi jẹ́ pé Ibn Abbas ní kọ́dà òun rí pé kò sójò, kò sì sí bẹ̀rù ojú ogun, síbẹ̀ náà Ànábì ṣe kíni, Ànábì ṣe jámù. Àmọ́ ní táwọn àlùfáà ń kí wá ń lọ ni pé èyí wọ́n wá túmọ̀ pé nífẹ̀ẹ́ inú lèèyàn máa fi ṣe jámù. Ibn Abbas ò wí pé kíni, kéèyàn kan wò pé lónìí jámù ló wù mí. Kẹ́ agbẹ́yẹn wọn lánàbì náà min ghairi khawfin wala matar. Sábàbí gan gbọdọ̀ wà. Ní tó já mọ̀ ni pé Ibn Abbas ní alla yuhrija ummatahu. A jẹ́ pé nǹkan kan ń bẹ tí ó pé tí wọ́n bá ṣe jámù ni, yóò fa kíni? Yóò fa nira, yóò fa ara níní, yóò fa ara funfun fún àlùmọ̀. Ní tá Ànábì ò fẹ́ nù, sallallahu alaihi wasallam. Òun làwọn àlùfáà ní àwọn tó bá rí bẹ́ẹ̀, a lè torí ẹ̀ náà ká ṣe kíni, ká ṣe jámù. Nínú ṣàwáìdù rẹ̀ tí yóò tètè yé wa, òun ni medical doctor tó fẹ́ ṣe operation lọ́spítù, àbí nọ́ọ̀sì tí ó bá mọ́bẹ lọ́wọ́, àbí kọ́dà gateman tí ó dúró lẹ́nu ọ̀nà pé wọ́n ń ṣe nǹkan pàtàkì lọ́wọ́ yà, ẹnìkan ò gbọdọ̀ ṣe kíni, ẹnìkan ò gbọdọ̀ wọlé. Wọ́n fẹ́ dóòlà ẹ̀mí. Wọ́n ti wá mọ̀ pé ní bàbá wọ theatre o, ó lè jẹ́ wákàtí 6, kódà ó lè sì jẹ́ 10. Bí wọ́n bá ní 6 ńgbà míì, complications míì tí wọ́n bá kàn bí tí wọ́n ti ń ṣe, ó lè padà ju iye wákàtí táwọn ti búùkù lọ. Yá pé ṣé wọ́n máa ṣe operation lọ́wọ́ kí wọ́n dáwọ́ dúró gbà lọ kí lórí kó tó di àlásàrì, wọ́n pé bí ọba yà kú náà ni. À ń lọ kí haraju ń bẹ ń bì yíò pé ara ń tí a lè torí ẹ̀ ká ṣe kíni, ká ṣe jámù nù. Láwọn tó yí pé ní àwa náà rí pé ìnira wà ń bi kíní yìí. Ìnira ó ṣe kíni, yóò wà ń bi kíní. Inú tèmi tún rí tí mo ti ṣe fátíwá rẹ̀ rí fáwọn èèyàn, bí a bá lágbára tí ò ní máa jẹ́ gbogbo ìgbà lórí timetable ìdánwò, tá a sì wò pé àwọn ọmọ mùsùlùmí náà gbọdọ̀ kọ́rú ẹ̀kọ́ báyìí. Wọ́n fẹ́ exam kan sí bóyá 3 lọ́sàn, ó sì jẹ́ 3 hour paper. Ìyẹn ni pé bí wọ́n bá ti wọlé ní 3, ó di kíni? Ó di 6 ìrọ̀lẹ́. Wọ́n sì láǹfààní pé wọ́n sá ti kí zúrí wọn, àmọ́ làásàrì ó ti kọjá kí wọ́n tó gbà wọ́n láyè kí wọ́n tó jáde wá kí. Irú eléyìí wọn bá dásìkò zúrí wọn, wọ́n lè ṣe kíni? Wọ́n lè ṣe jámù. Nígbà tí èsì pé tí wọ́n máa lọ gbogbo ìgbà, agbára wọn ò sì ṣe kíni? Agbára wọn ò ká láti yí padà. A kọ́kọ́ gbìyànjú náà, tọ́ra Ànábì ní haraju, Ibn Abbas ní haraj. Haraju ní ìnira, ìfúnra pínpín, ìṣe nǹkan túláàsì tó pé ní kò rọrùn fún wa láti máa ṣe báyìí. Olúwa sì ní gbogbo ohun tí ń jẹ́ haraju, òun ò gbé kọ́ wa lọ́rùn nínú ẹ̀sìn wa. Torí náà, èyí ò ní kẹ́ máa fi èsì. Kìí ṣe pé fẹ́nu, àyíká fi fẹ́nu pé mo fẹ́ ṣe Jámù. Then inú tí èmi tún observe ni pé ó yẹ ká máa wo ìdí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bọ́fẹ́ bóyẹ pé ní a lè pè ní hikima, pé kìí ṣe ìlà. Àmọ́ ńgbà míì ó nídìí ká wo hikima tí ò fi ní dàbí ìgbà tó pé ní à ń fẹ̀sìn sí. Irú àwọn ará, ẹ jẹ́ mú example kan wá tí mo rí tó wà live example, practical. Ilé àjà mẹ́ta mẹ́rin, wọ́n wá level kan bẹ́ẹ̀, wọ́n ní a fi sọ di mọ́sálásí, ibẹ̀ láti máa kírun. Ẹni tó bá wà lájà kẹrin yóò sọ̀kalẹ̀ wá ìkẹta. Ẹni tó wà lájà kíní kejì, òun ó gúnkè wá ìkẹta, ibẹ̀ láti máa kírun. Mo ti rí irú bẹ́ẹ̀ l'Ékòó lọ́fíìsì bẹ́ẹ̀. Òjò wá ń rọ̀. Bí wọ́n bá yọjú wo window ń ta gan, wọn ò mọ̀ pé kíni, wọn ò mọ̀ pé òjò ń rọ̀. Torí pé kìí ṣe pé orí wọn ní páànù wà, pé àwọn àjà míì ń bẹ ní lókè. So irú eléyìí, wallahu a'lam. Haraju kankan ò sí níbi yìí. Haraju kankan ò sí kíni, kò sí níbi eléyìí. Torí pé kìí ṣe pé eléyìí sọ̀rọ̀ pé ní Ànábì kan ní ẹ máa ṣe jámù. Ìtumọ̀ ẹ̀ ni pé ntí ó fà nira fáwọn èèyàn pé wọ́n jáde mọ́sálásí kí wọ́n tún ní kọ́ọ̀sì àti ṣe kíni, àti padà wá. Bí wọ́n bá jáde mọ́sálásí, yóò nira fún wọn láti ṣe kíni, láti padà. Ẹni tí ó wá jáde mọ́sálásí ńkọ́? Ìyẹn ni pé kìí ṣe pé yóò jáde kó mọ́sálásí, yóò rìn lọ ilé rẹ̀ lábẹ́ òjò. Táwa pé ńgbà tí ń padà bọ̀, òjò pa, àbí bóyá yóò tẹsẹ̀ bọ ẹrọ̀fọ̀, àbí yóò ṣe kíní. Ni mo ní àwọn èyí kọ́dà bí wọ́n bá yọjú wo window, wọn ò mọ̀ pé kíní, wọn ò mọ̀ pé òjò ń rọ̀. Wallahu alam. A rí nínú àwọn àlùfáà tí ń ṣe fatiwa náà pé sójò sáà tí ń rọ̀. Torí wọ́n wo nadọ́ra pé ìlànà, wọn wo al-hikma allati min ajliha shuri'a al-hukm. But wallahu alam, nírú eléyìí, tá bá kó gbogbo àwọn àdílà jọ pẹ̀lú orí tí Ibn Abbas wípé alla yuhrija ummatahu, ó gbọ́dọ̀ jẹ́ pé bí tá a rò pé ní harajù wà, bí tá a bá sì ti tó dá wa lójú pé kò sí haraju, kò sí nira kan bí eléyìí, ká má sọ ẹ̀sìn di ǹjẹ́ ó dàbí ìgbà tá à ń ṣe. Wallahu alam. Wa alaikum assalam.
Fẹ́ bẹ̀rẹ̀ question kan.
Naam.
Fún èèyàn nípa ti kọ́sùrù yìí.
Naam.
Fún èèyàn tí ó ní àǹfààní sí ilé ní ọ̀nà mẹ́ta.
Naam.
For example pé ó ń gbé Ìlọrin. But ó ní àǹfààní pẹ̀lú iṣẹ́ rẹ̀, ó máa ní iṣẹ́, ó máa ní láti travel within outside the state, bí bóyá Ọ̀ṣun, Àkúrẹ́. Àtọ̀ṣun àtàkúrẹ́, ó ní ilé tó ń gbé, tó jẹ́ pé ó lè máa lọ síbi iṣẹ́ kó dẹ̀ máa darí síbẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tó máa ń lọ ní gbogbo ìgbà, àmì bí ẹ̀mẹ́ta ní oṣù.
Ahlan. Naam.
Ṣé gbogbo tó bá ti ń travel yẹn náà ni mo máa kí kọ́sùrù ní àtọ̀ṣun àtàkúrẹ́ ni?
Gbogbo ibi tó bá ti ríra rẹ̀ lónírìn àjò, ó lẹ́tọ̀ọ́ àti ṣe kíni, láti ṣe kọ́sùrù ń bẹ̀. Pé èèyàn nílé ń bì kan ò determine pé èèyàn sọ onírìn àjò. Lápèjúwe nísìnyí, ẹni tí ń ṣiṣẹ́ ní Àkúrẹ́, ó sì jọ ọmọ Ìlọrin. Àkúrẹ́ níyàwó wà, làwọn ọmọ wà. Àmọ́ wo pé ìlú ẹni ló yẹ kéèyàn kọ́lé sí, ó wá kọ́lé síbo? Ó kọ́lé sí Ìlọrin. Bọ́ bá dé Ìlọrin, ará ilé ni àbálejò? Àlejò ni. Despite the fact pé ó ṣe kíni, ó kọ́lé sí Ìlọrin. Bọ́ bá wà lákúrẹ́ tó rẹ́ǹtì ilé, pẹ̀lú situation tí mo describe fún yín, òǹrìn àjò ni àbí ará ilé? Ará ilé ni. Torí náà àwọn ntí tó dáa jù ká máa fi wò ni pé kí ni custom wí Nípa pé ẹni tó bá rí báyìí, kọ́sítọ́ọ̀mù mi dá yín lóhùn lẹ́yìn náà fi dáhùn gbogbo ń tẹ́ dáhùn yìí nísìn. Yá bí ìyàwó yẹn wà tọmọ rẹ̀ wà, ọkàn wa jẹ́ ọmọ ìlú kan ọlọ́kọ́lé síbẹ̀ tí ọmọ wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan nínú léyà tí ó sì tún kó mẹ́, àà kìí sára Ìlọrin o, ará Àkúrẹ́ ni. Gbogbo ibi téèyàn bá ti já ara bẹ̀, tó bá ti débẹ̀, kìí sọrin àjò mọ́ o. Gbogbo ibi téèyàn bá sì ti jára bẹ̀, kọ́dà bí wọ́n bí mẹ́, yọ́ ma bá ara rẹ̀ ló ń bá lò pé kí ni onírìn àjò lò. Wallahu a'lam. Naam. Sa àfọ́ tí ìbéèrè nǹkan kan tẹ́lẹ̀. Tayyib. Naam.
Nípa ìrun pípé. Mo lè máa ń dá kìnìún lẹ́ lọ́dọ̀ ìgbà míì bẹ tí a máa ń lùsì ká pè wọn. Ìgbà míì bá mi lùsì oúnjẹ, àwọn mìíràn. Kò yẹ ká gbé bí torí kẹ́lẹ́ bá fi gbọ́ ni, ìyá bá gòkè sóró lọ náà sí bí ibẹ̀ ní Bìlágùn lọ. Ń dá mùṣkílà lẹ́ ní ọ̀dọ̀.
Kò yẹ kó dá mùṣkílà lẹ̀. Sẹ́rí gbogbo àwọn tí Ànábì sallallahu alaihi wasallam ní a ṣe, oríṣi méjì ni gbogbo tọ́lọ̀ ní a ṣe tó fi rán Ànábì. Wọ́n ń pa àwọn kankan ní ibadatun ma'qulatul ma'na aw ma'qulatul ma'na. Ìbádà tó yẹ pé ní làákàyè wá gbé túmọ̀ rẹ̀, kí ló dé tọ́lọ̀ fi ní a ṣe báyìí? A sì ráwọn míì ghayru ma'qulatil ma'na. A lè ṣàlàyé rẹ̀. A lè ṣe kíni? A lè ṣàlàyé rẹ̀. Yá Ọlọ́run ní a ṣe báyìí náà. Inú tá a lè ṣàlàyé ni táyà mọ́mú. Pé kí ló dé tọ́lọ̀ ní bẹ́ẹ̀ bá rómi, ẹ máa ṣe tàyámúmù. Kí la fẹ́ kọ̀ yá wa? Àṣẹ Ọlọ́run sì ni. Inú tá a lè ṣàlàyé rẹ̀ ni pé mẹ́yàn bá tọ̀kọ́ tábà, ìtumọ̀ ẹ̀ ni pé kó fọ kíni? Kó fọ ẹ̀gbin. Bí ó bá rí èyí òun, kó fọ òkúta, kó fi ṣe kíni? Kó fi nù. Gbogbo èyí òun nítumọ̀, ìtumọ̀ ẹ̀ ni pé sáwà ń tó fi nu ẹ̀gbin kúrò. Sẹ́rí gbogbo èyí tó bá ti jẹ́ pé ma'qulul ma'na aw ma'qulatul ma'na, gbogbo tí ó bá ti sáàfù pọ́pọ́sì ni, ó ti tó. Irú èyí tí mo wí fún yín yìí nísìnyí, òkúta là Nábì wí lóòótọ́, mẹ́yàn bá wá rí ń tọ́ dáa ju òkúta lọ ńkọ́? Ó mú tíṣù. Ó wá ní, àà, ẹ má lo tíṣù o. Òkúta ni ẹ lọ wá. Àná, àà, irú ìbádà eléyìí, ma'qulatul ma'na. N tá mọ̀dí rẹ̀, tá ó nítumọ̀ ni. N tí wọ́n lè fi mára ń gbà wọn lànàbì wí. Kọ́dà Nábì sọ ọ́ débi èyí tí wọn ò lè lò ó ní ẹ má lo eegun. Kí ló dé? Ó ní torí pé oúnjẹ àwọn ọmọ ìyá yín nínú àlìjànnú léegun. Ìyẹn ni pé Ànábì náà pàṣífù pé kódà eegun náà lè mára o. Àmọ́ ẹ má lò ó torí pé kí ni? Oúnjẹ àwọn kan ni, òun làwọn àlìjànnú. Irú eléyìí nísìnyí, bẹ́yàn bá mú tíṣù tí ó fi mọ́ ara, tí ó mọ́ ju kíni? Ju òkúta lọ. Èyí wọn ò ṣe nǹkan kan. Ẹ̀rẹ́ yìí tí a ní gbé a, èèyàn wá gbọ́dọ̀ wí fún wa nísìnyí pé kò ní ìdí ẹ̀ táyà mọ́mọ́, ẹ sì tún máa lo yẹ̀pẹ̀, ẹ sì tún máa wá lo òkúta. Ẹjá bá yín wá sawdust. A pé kò jọra wọn. Àwọn ọmọ tọ́lọ̀ ń fi ní ntí ká lónìí, fatayammamu sa'idan tayyiba. Ntí mo fẹ́ wí bẹ̀ òun ni pé sẹ́rọ̀rọ̀ ajáde mọ́sálásí lọ pèrún, ma'qulul ma'na, ma'qulul ma'na, kìí ṣe ntí ó pamọ́. Òyìn nìkan kọ́, Ànábì sallallahu alaihi wasallam, ọ̀tọ̀ lẹni tí ó lálàá tó lóun gbọ́ pé ká máa pèrún báyìí, tá Ànábì fọwọ́ sí tó fara mọ́ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti fi hàn bẹ́ẹ̀. Àmọ́ o, sórí bó ti gbọ́ yìí, wí fún ta ni? Wí fún Bilal, fa innahu anda minka sawta. Torí pé ohùn ta ni? Ohùn Bilal já, ọjà gbòòrò ju kíni? Ju tiẹ̀ lọ. Bilal yìí náà tún wá gun sóró. Kìí ṣe pé ìbáàdà kan ni kéèyàn ó gun sóró. Ìgbé nínú ìbáàdà ni kéèyàn ó ṣe kíni? Kó gun sóró. Òun làwọn àfáà máa pé ìwí wọn wàsílà nù. Akasọ̀nù lọ bí kíni? Lọ bí ìbáàdà. Ìbáàdà ni ká pèrún.
Ìbádà ní ká ṣe kíni? Ká pẹ̀rún. Gbogbo ń tàà pè ní bídíà kìí wọ bí wàsáìlù. Gbogbo ń tàà ń pè ní bídíà pé ẹ má dáadáa lẹ́sìn, kìí ṣe bí kíni? Kìí ṣe bí wàsáìlù. Òun lọ́jọ́ jẹ́ pàfẹ́ ni tí ó bá gbẹ́sìn yé ní ó gbé ẹ̀sìn ní bídíà ọ̀dà yìí náà ń lo microphone. Ṣé èèyàn dà níyàn kí mo fẹ́ gba ládàá ń bi pé ń fi microphone sọ̀rọ̀? Wàsílà nù, òun gan kí ìbádà. Torí náà ní kúkúrú, ìrun pípé òun ni ìbádà. Ṣẹ̀rí wàsílà tí wọ́n ń lò ń jọ òun kọ́ bá já, kọ́ bá débi tó jìnnà, òun ni kí wọ́n gbọ́ ta. Wọ́n bá dónú mọ́sálásí, òun ò ní dé ta. Bí wọ́n bá tún wà ń ta náà tí wọ́n wò pé á, bí èèyàn bá tún gun òkè, kéèyàn wá pé nísìnyí náà àbí kó wọ́n gún òkè, àbí kó wọ́n ó ṣe kíní, ṣé yóò tún lo microphone níbi tó lọ òun náà? Torí náà, inú tí ò nídìí ni. Ẹ sì rí pé gbogbo àwọn àlùfáà lágbàáyé wọn ìsàláì mọ̀kan, àti Mákà ni, àti Madina ni, àti ńbòmíì náà ni. Ńgbà Ọlọ́run ti ní kí microphone ó dé tí ohun ni ó já ju alọ́ gúnkè, ajáde mọ́sálásí lọ, ẹnìkan jáde kó mọ́sálásí mọ́ tí wọ́n fi ń pèrun. Ẹnìkan ò sì lè ké bídíà lè yí òun torí pé ìjáde òun gan kọ́ ni ìbádà. Ó nídìí. Ìdí tí Ànábì fi ní wọn jáde ni pé sallallahu alaihi wasallam kó wọn ó lè bá lọ ọ̀nà tí ó jìn, wàsílà nù. Gbogbo wàsílà sì ní bàbá tún ti rí wàsílà míì. Òun ló fà á ní wọ́n rinṣẹ́ lọ Mákà ńgbà kan. Ńgbà ó yá wọ́n ń gẹṣin, ńgbà ó yá wọ́n ń gun mọ́tò, ńgbà ó yá wọ́n ń gun kíni? Pléènì. Àmọ́ ǹjẹ́ ìbádà tí wọ́n lọ ṣe Mákà sọ yàtọ̀? Àtẹni ó rinṣẹ́ lọ, àtẹni ó gun mọ́tò, àtẹni ó gẹṣin, àtẹni tó bá pléènì lọ, ṣé tàwáàfù 15 lòun ó ṣe ni àbí méje? Ibẹ̀ òun ni bídíà lè wọ̀. Àmọ́ kẹ́yìn ọ̀tún, irú ẹ̀ náà làwọn kan náà sì gbọ́. Ni wọ́n fi láwọn kan lọ ra ẹṣin nísìn, wọ́n lọ ra ràkúnmí, wípé n táwọn máa gùn nù lójú títì tí mọ́tò ń rìn, pé torí pé n tá Ànábì ń gùn nù, sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ jẹ́ á gbàgbọ́ yé ẹ̀sìn wa, ẹ jẹ́ á gbàgbọ́ yé ẹ̀sìn wa. Ká sì má nira wa láa, ká má nira wa láa. Bí Ọlọ́run ọba ti jẹ́ ó le, ká má jẹ́ ó le. Kò tí ẹ̀ sí tó le nínú ẹ̀sìn. Ma ja'alna alaykum fi ddini min haraj. Ad-dinu yusr. Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Ìrọ̀rùn lọ́lọ́run ṣẹ̀sìn o. Torí náà, bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń le koko ń bí yíwọ̀n, ẹ kìlọ̀ fún. Ẹni gbogbo àwọn àlùfáà lágbàáyé náà wọ́n èso pè. Bí wọ́n ti rí yìí, làwa náà wí pé ìjáde ó nítumọ̀ bí ìgbà tá a lo nǹkan as kíni, method ni, bí irinṣẹ́ ni, bí means ni. So èyí ń ọ̀rọ̀ bídíà yìí wọnú ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ means. Wàhálà wa náà di bí àwọn kan nu, àwọn míì sì wà lórí nísìnyí pé èsì tẹ́ kànga, bí mo ti kànga nísìnyí, èsì tẹ́ kan tábìlì tẹ́ ń kéwú lórí kíní. Ṣé irú yìí làwa náà máa wí? Torí bẹ́ẹ̀ ọba wí yìí hun, tí ń sìn pàbí kéèyàn jáde lọ pèrun, ó yẹ kó fi yìí hun náà kún o. Ó yẹ kó fi kíni? Kó fi kún gbá, orí ẹní ni wọ́n ti máa ṣe wáàsí lójú ayé Ànábì sọ̀rọ̀, èsì tẹ́yìn ń jókòó lórí chair, gbogbo yìí hun kò nídìí o. Ẹ dákun. Naam, wallahu a'lam. Wa iyyakum.
Question mi fẹ́ bèèrè, lílo rosary, àti àwọn bíi technology pé tó máa ń lò nísìnyí.
Naam.
Ṣé kò sí lára àwọn ìwà ìbílẹ̀ téèyàn lè lò àbí clear word wà fún èèyàn pé kí èèyàn?
Naam. Ntọ́kọ́ ṣẹlẹ̀ tá a kọ́ béèrè ń bi yíhun, òun ni pé kí lèèyàn ń lo rosary fún? Kí ni ń lo counter sí? Torí pé ó fẹ́ ka iye àdàdí kan. Ó fẹ́ ka 1,000, àbí? Ó fẹ́ ṣe la ilaha illallah 50,000, 1 million. Ibi tí mistake ti kọ́kọ́ wáyé ń bi yíhun nù. Sẹ́rí tó bá ti tayọ 33, kò síbi Ànábì tí ń fa àlà sí mọ́. Níta Ànábì ń wí ni pé ní akthara min 70 marra.
Akthara min mi'ati marra, èmi a máa ṣe astaghfirullah ní tó ju 100 ọdún lọ, alọ́ 100 lọ, ní tó ju 70 lọ. Àkọ́kọ́ tó yẹ ká wá solution sí ni pé ọ̀pọ̀lọpọ̀ àdàdí tá ń dá fúnra wa yìí, níbo la ti rí? Torí ntọ́ bá ti ń necessitate pé a èèyàn ò lè rí kíní ìka pẹ̀lú ọwọ́, ọ̀yà rẹ̀ rí pé ní irú àdàdí wọn o, Ànábì ló ní a máa kà bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. That's one. Ṣe wá rí nípìlẹ̀, àwọn àlùfáà ò tako tẹ̀sùbá nípìlẹ̀, torí wọ́n wò ń wò pé tí mo wí òun lẹ́ẹ̀kan pé kíni wàsílà ni. Ó ti yé. Wọ́n sì rí lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ipe àbíláyà àwọn, bóyá láyé àwọn sọ̀hábà ni, wọ́n láwọn kan náà gbìyànjú, wọ́n mú kóró làbídùn, wọ́n fi ń ṣe òǹkà. Nípìlẹ̀ àwọn, kọ́dà àwọn àlùfáà súnà, wọn ò rí tẹ̀sùbá ń rí tó burú, torí pé wàsílà téèyàn lè fi ka èyí tó dáa jù tí ò sí iyèméjì ń bẹ, òun ni kó kà bá Ànábì tí ń kà. Ọ̀sẹ̀ báyìí bá Ànábì tí ka gbogbo àdìkárù tá Ànábì ṣe, kò lo kíní làbídùn, bẹ̀lẹ̀ yóò ṣe kíní, bẹ̀lẹ̀ yóò lo tẹ̀sùbá àbí yóò lo káúntà. Bọ̀tí ń gbò di pé àwọn nǹkan míì padà so mọ́ tẹ̀sùbá, kí lára ń tó so mọ́? Òun ni pé wọ́n padà find nínú history tẹ̀sùbá gbọ́dọ̀ àwọn kan ní tí ń bọ̀. Tẹ̀sùbá táwa wá sọ di identity mùsùlùmí yìí, àwọn Kátólíìkì ni wọ́n kọ́ ń lò kó tó dọ́dọ̀ mùsùlùmí. Bẹ́ẹ̀ bá mọ Kátólíìkì kan nísìnyí, èyí tí ó bá sì, tó bá sì wà ń di tí wọ́n ń ṣe òun náà, àwọn náà ní tẹ̀sùbá dòní. Àbí? Ẹ̀kejì, Sheikh Bakr Abu Zaid rahimahullahu ta'ala, kọ́dà àwọn tún trace rẹ̀ lọ inú àwọn ẹ̀sìn kan, àwọn ẹ̀sìn ẹlẹ́bọ nílẹ̀ India, pé àwọn ni wọ́n máa lo ntàwa wá sọ di kíni, tá a sọ di tẹ̀sùbá yìí. Ara àkọ́kọ́ bí táwọn àlùfáà ti bẹ̀rẹ̀ sí ní taná sọ̀rọ̀ tẹ̀sùbá nù, pé a kíní yà jẹ́ pé inú tá Ànábì kìlọ̀ fún wa pé man tashabbaha bi qawmin fahuwa minhum. Ọba ipa kan rí ń rí bí ọmọ làbídùn, bí ìgbà téèyàn mú tí ò ní làákàyè tí ó fi ka 33 tí wọ́n á mú kọ̀ọ̀kan. Èyí òun nípìlẹ̀ kò sí tó burú mbẹ̀. Àmọ́ wọ́n padà rí pé ìtàn tẹ̀sùbá ń fi hàn pé ní àwọn tá Ànábì ní a máa jọ, àwọn náà làtún lọ ṣe kíni, làtún yárin iṣẹ́ wọn láláàfin sin lọ́hùn yìí o. Ẹnìnú. Ẹ̀kejì ń bí ọ̀rọ̀ tẹ̀sùbá àti ẹ̀ ti padà wá burú yányán téèyàn gbọ́dọ̀ jìnnà sí lónìí. Òun ni táwọn tí ń lo tẹ̀sùbá wá sọ di. Ó wá di bí ìgbà táwọn aláwo bá mú wo lọ́wọ́, ìpé sórí wo yìí. Ó wá di pọ̀pọ̀lọpọ̀ náà pé sórí tẹ̀sùbá yìí, má jẹ́ ó bọ́ o, má ju tẹ̀sùbá lẹ́ o. Ó wá di táwọn wọ́n ń dà sọ́rùn. Ó di táwọn fi ń kọ etí. Ó wá di tá kàákún pé kọ́dà bẹ́lòmíì bá ń lọ nísìnyí, tó bá rẹ́ nìkan tó fi tẹ̀sùbá sọ́rùn, torí mùsùlùmí kan tí ò fi sọ́rùn, yóò wá kí onítẹ̀sùbá lọ́rùn yàtọ̀ pé àwa ẹ̀yin ara wa ni. Èyí òun ló fi yẹ kéèyàn ó kick against it. Ó ti kú òní táwọn, tẹ́ bá gbọ́ pé àwọn àfáà kan ní ò ṣe nǹkan kan lóòótọ́ ni, nínú àwọn àfáà súnà pẹ̀lú. Táwọn wo ń ní wo pé, ntí mo wí lẹ́ẹ̀kan ń pé ó fẹ́ ka iye 33 tá Ànábì ní àkànná, bóyá òpònú sì ni kò mọ̀, kò lè fọwọ́ rẹ̀ ká, kò sí láìfí kó fi, àwa sọ fún pé fọwọ́ rẹ̀ ká ló dá o. Èyí táwọn rò jù báwọn lọ. But ọ̀rọ̀ tẹ̀sùbá ti ṣe kíni? Ó ti tayọ báwọn o. Ọ̀rọ̀ tẹ̀sùbá ti tayọ báwọn. Àwọn ẹlòmíì nísìnyí, kọ́dà bọ́ bá sùn, tẹ̀sùbá ń bẹ ní, bọ́ bá ti jí, tẹ̀sùbá ní ọkọ̀ mú.
Kódà ẹ̀ẹ́dẹ̀ àwọn ara tó fi burú ni pé ẹ̀ẹ́dẹ̀ mọ́sálásí nísìnyí, tẹ̀sùbá àwọn ó so kọ́, kò sí Al-Kùránì ń bẹ. Kò sí mọ́sálásí tí wọ́n gba ẹni tó bá fẹ́ ké Kùránì o, àmọ́ ẹ bá kíni, ẹ bá tẹ̀sùbá ń bẹ. Ó di pé ní tí wọ́n fi mọ̀ pé mọ́tò mùsùlùmí ni òun ní kíni, kó fi tẹ̀sùbá kọ́ mírọ̀. Ó ti kọjá táwọn àlùfáà yẹn wò táwọn fi ní kò ṣe nǹkan kan pé ordinary kíni, ordinary ẹbí ìbéèrè àfa, ó ti kó lọ́rọ̀ wàsílà o, ọ̀rọ̀ tẹ̀sùbá ti kó ní kíni. So ká sì gbàgbọ́ yé ní táwọn àlùfáà tí wọ́n ní ò ṣe nǹkan kan, ní táwọn rí nù, wọ́n wò ń wò pé it's a means. So bídíà yìí sì wọnú kíni, bídíà yìí wọnú wàsílà, bídíà yìí wọnú kíni, wàsílà. Innama tadkhulu fi al-ghaya aw al-ibada. Wallahu a'lam. Tọ́, Mallam Faruk, bóyá béèrè yìí náà ni ó jẹ́ the last one. A tètè bẹ̀rẹ̀. 5 to 6 ní dárúsù. Bá a ṣe ṣe lónìí, tá a bá ẹni tá a bá ti rí, tí 5 bá ti lù náà la máa bẹ̀rẹ̀ o. Náà.
Lórí ọ̀rọ̀ wàsílà tẹ́ sọ yìí náà.
Náà.
But some days ago, èmi àtàwọn kan náà wọ́n sọ̀rọ̀ nípa wípé ní kéèyàn hàn Quran.
Náà.
Pé ní láti bí èèyàn ò lè kà á, àwọn kan ní kéèyàn hàn.
Naam.
Ṣé
kọ́ hàn fún mímu, fún mímu àbí?
Ẹ̀hẹ́n.
Ok.
Àbí nǹkan, some other intentions tó wà attached mọ́ pé àti wípé ní hàn tún gangan.
Inú tí ò rújú, òun ni pé wọ́n hàn tú láyé Ànábì sallallahu alayhi wa sallam. Èyí wọn ká kọ́ clear rẹ̀. Gbogbo ọ̀nà ìwòsàn tó bá ìlànà Ànábì mu sallallahu alayhi wa sallam, èyí tá a rí inú èyí tí wọ́n ṣàkójọ rẹ̀ inú adhkaru Ànábì, ààrẹ èyí tó léyìn ọkà sínú omi, ààrẹ èyí tó léyìn ọkà sínú ọwọ́, àmọ́ àrí ẹ lọ́ hàn kí wọ́n wá fọ̀. But a rí nọ́rọ̀ àwọn ba'di sahaba wa min ba'di salaf, táwọn ní gẹ́gẹ́ bí n tí ń wí lórí ọ̀rọ̀ wàsílà náà ni, àwọn fojú bẹ́ẹ̀ wò pé, ah, ẹbá Al-Kùránì náà ni, lábàs bí wọ́n bá hàn fẹ́ni tí ó mọ̀ ké, kó ṣe kíni, kó fọ̀, kó ṣe kíni, kó mú. Eléyìí náà a gbọ́dọ̀ parí nọ́rọ̀ àwọn sálàfù, àwọn sálàfù tí èyí sì so nífẹ̀ẹ́ inú ni pẹ̀lú. A sì rí èyí tó pọ̀jù nínú wọn ni ò wí bẹ́ẹ̀. Èyí tó pọ̀jù nínú wọn ni ò pé ká hàn. But a tiẹ̀ wá rí ká padà sórí eléyìí tí mo sọ yìí. Tó bá pé bí tí ọ̀rọ̀ hàn tún dé lónìí bá hàn sáwọn Ibn Abbas radiyallahu anhu àtàwọn tá a máa kóòtì pé wọ́n ní ẹlẹ́ hàn yìí, èyí tó dá wa lójú ni pé wọ́n ní a máa hàn. Torí pé ó ti kó lẹ́vù ẹ̀kàn hàn Al-Kùránì, ó ti di lẹ́vù pé àtẹni ó lè mọ̀ ké, àtẹni tí ó mọ̀ ké, pé ẹ̀sá hàn tú fún wọn. Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n tún tí wọ́n introduce àwọn nǹkan tí ó Ibn Abbas ò mọ̀. Kí ní já tì mí níbi ipa hàn àyà Kùránì? Kí ní jẹ́ gàárì? Àbí ṣé Ibn Abbas náà ní ló wí gbogbo yíò? Kí ní jẹ́ ẹ̀bùn lójú? Tọ̀, torí náà òun ni pé bọ́ bá rí bẹ́ẹ̀, la yunkaru taghayyuru al-ahkam bi taghayyuri zaman. Àwọn àlùfáà láwọn àdájọ́ kan náà lè máa yí padà bí ìgbà bá ti ń yí padà. Àwọn àdájọ́ kan náà lè máa ṣe kíni, ó lè máa yí padà. Bọ́ bá pẹ́ lẹ́nu tí wọ́n hàn lójú Ibn Abbas tí òun rí ló ní halali ni, èyí tí wọ́n hàn lónìí yìí o, pẹ̀lú gbogbo tí wọ́n fi kún yìí o, ó di haramu, ó di haramu. Kéèyàn ó sì jìnnà sí, kó jìnnà sí lọ́dà. Wallahu a'lam. Tọ́, ẹ̀yin náà náwó àbí? Náà.
Ẹ jọ̀ọ́, tí lórí ọ̀rọ̀ jámù sọ̀láàtì, tí ẹni bá wà ní ibi iṣẹ́, táwọn máa close ní 3:30, tí wọ́n wá lọ kírun ní mosque, tí òjò wá rọ̀ ní 2 o'clock.
Wọ́n wá fẹ́ kí asri ní 2 o'clock. Tó dẹ̀ sì máa lọ sílé. Ṣé tó bá kí jámù
Ok, tó tún á délé.
Ẹ̀ tó fi ṣe tó bá mọ̀ bí.
Ṣe rí gbogbo ń tà ń pè ní ìbádà, la tajibu ala al-insan illa marratan. Kìí ṣe dandan lórí ìyàn àfẹ́kan. Zúrí tò ní yìí, òní ìjọ sábútì, zúrí kan náà ni. Àfi bẹ́yàn bá kí dá lókù lápé kó ṣe kíni, kó tún kí. Sẹ̀rí bẹ́yàn bá ti kí zúrí tijọ́ kan, ó kù zúrí tijọ́ wo? Tọ̀la nù. Àfi tí ó bá tún yan náfìlà lókù. Ìtẹ́yàn sọ ni pé zúrí tí mo fẹ́ kí yìí, ǹjẹ́ mo kí nílànà bí ṣẹ̀ríà ti là kalẹ̀ tó wọlé? Ẹni ó ṣe jámù tó ní ìdí tó jẹ́ ó lè ṣe kíni, jámù. Ó wá padà délé, kọ́dẹ̀ lómi náà máa béèrè pé òun ṣe jámù ńgbà táwọn dógbòmọ̀ṣọ́, ńgbà táwọn ó sì padà délé, àlásàrì ò tí wọlé. Èsì ni pé ńgbà tó kí òun, só kí nílànà bó ti bá kíni, bó ti bá ṣẹ̀ríà mu. Zúrí àti àsìrì ìjọun ti kúrò nínú ọ̀ranyàn tiẹ̀. Mo rò pé ó ti yé. Ẹ̀hẹ́, so kọ́ ìdànù ìbádà yìí jẹ́ dandan lórí èèyàn lẹ́ẹ̀mejì, àfi tí ó bá ṣe dáadáa. Ẹni tí ó bá ṣe dáadáa lápè tún ṣe. Àmẹ́ni ó bá ti ṣe dáadáa, ìyẹn ni pé ṣe dáadáa yìí kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú. Ó kí bó ti yẹ kéèyàn ó kí, ó sì kí lásìkò tó yẹ kéèyàn ó kí. Irú ẹni tó ṣe jámù nísìnyí tí ìbá ipọ́ wà ń pọ̀ ẹni tí ń ṣe jámù, ó kírun kásìkò rẹ̀ ó tó tónu. Èyí wọn á sọ fún pé ò tí ì kírun o, ó kírun, àmọ́ òjò ń rọ̀ níbi tó ń wà ní, òun wà lórí ìrìn àjò ni. Gbogbo èyí òun ti tó ní pé ó kí bó ti yẹ kí ó kí. Ẹ wá padà délé, àsìkò òrùn tó wá wọlé, kò ní dandan pé kóun tó kírun òun mọ́ lọ́jọ́. Wallahu ta'ala a'lam. Wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa iyyakum.